Ọmọ Adéyẹmọ o, ìwọ náà kọ́ Olódùmarè ọba ní gbé ọ lárugẹ.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ o.
Sunday o, Sunday o, Sunday o.
Mo ń jẹ́. Ẹ ṣé, mo dúpẹ́.
Yéè, máa gbọ́, o ti gbogbo olù ọmọ Adéyẹmọ o, ó dé wọn mọ́lẹ̀ bákábáká, wọn ò lè mí mọ́, o ti kó wọn láyà jẹ, wọn ò lè sóge, ọsẹ rùbà wọn, ọjà wọn láyà, wọn ò lè mí fín mọ́, o ti fi ògbójú ńlá fọ́ igbá oró ní èyẹ dànù. Ọmọ Adéyẹmọ bá ní sọ pé òun ọgbà tiẹ̀, ọmọ ọkọ lógún ọmọ àlè. Ìwọ náà bí bàbá dojú dé àṣìlú, bí ọba ṣe sí ẹjẹ́ àfọ kí ni bẹ nínú ọ̀gán. Ọmọ Adéyẹmọ tí ń dún mọ̀húrú mọ̀húrú, bí ọ̀pá ni kò pani, bí ọba ní pani kó yé dún mọ̀húrú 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 mọ́ o. Sunday ọmọ Adéyẹmọ, ó ti digbí àlọ́ yìí. Yé ẹjẹ́ ọmọgánmú lu ewé kókò tọ́ba lè bí ọmọ bẹ́ẹ̀, tọ́ba fẹ́ fọ̀yà kọ́ máa fọ̀yà pèrègèdè sàǹgbọ̀rọ̀ máa fọ́kù ẹni bá wọ́ bẹ́. Ọmọ Adéyẹmọ ti digi àlọ́ yìí. Sunday o, ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà yé yé oríire àpilẹ̀ ọmọ Yorùbá àtàtà, ọmọ ọkọ ní ọ̀ ó ṣeun bẹ́ẹ̀ lọmọ ọkọ ṣe. Ìwọ lọ pa Gàmbàrí nípa ìsìn. Sunday ọmọ Adéyẹmọ ọpa Gàmbàrí nípa ìsìn, ọpa Fúlàní tán, ọjọ́ ìsọlọ́pọ̀ ọya onítọ̀ ọmọ Sunday Ìgbòho ṣà yéé pẹ̀lú àwọn bàbá rẹ lọ òròlú ọmọ tẹ̀láwò ọ̀lẹ́lẹ́ mo lẹ́nilé mo sùn lẹ́ẹ̀kan ọmọ ajá tó yàn jìyànjì síjà bàbá rẹ mo délùú mo dáàrin òde mo wá di méjì máa rẹ̀ ta àlọ́ mi di méjì máa rẹ̀ jì àgẹ̀dàrin ó di méjì máa rẹ̀ gbẹ̀ndínlógún ó kan ńlá àárọ̀ bẹ́ẹ̀ ní kókó ilé wa sàgàdà nínú bí àwọn rẹ̀ ọmọ gbájú ọlọ́kọ̀ iní ń sowó àkọ́yìnṣẹ́ ọlọ́kọ̀ iní ń sèjì balẹ̀kẹ́ ọmọ Adéyẹmọ o yéé.
Kí lorúkọ ẹ lórí kí ni?
Bẹ́ẹ̀ ni o, yéé, Sunday Igboho sàmà gbọ́ ogun ní nánilógún, ogun ní nánilógún, ogun ogun ló ní ilé àárọ̀, ogun ni wọ́n fi jagun jù. Yé bẹ́ẹ̀ ń jẹ́ bóògùn ọ̀jẹ̀ ẹjẹ́ anara wa lóògùn ọ̀nà. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà lónìí ilẹ̀ Yorùbá gbòmìnira dandan ni. Wọ́n wá gbọ́ o.
Àṣẹ.
Ọlọ́dà lọ́dà yìí o, ìlànà Olódùmarè ni wọ́n máa lò. Ọmọ Adéyẹmọ o, dákun mọ́rùn làwọn oníṣẹ́ ẹbí ẹ̀tọ́ kálukú mọ̀ fi dùn wọ́n, orí kálukú ló gbé ọdẹ́pò tó dùn. Wọ́n á máa gbọ́ o, gbogbo ọmọ Yorùbá tàtà ẹni tá wá lóye, ẹja fọwọ́pọ̀ ká gbé ẹni tó lúwa fi ṣe ká gbé lárugẹ gidi ni. Ẹ̀mí jù wọ́ wọn ò dùn mí ẹjọ́ òrodò lọ sí ní bá méjì kọ́ o. Ẹni tó lúwa fi sẹ́rán ọ̀gá tó sí ẹni tó fi ara wọn. Sunday ọmọ Adéyẹmọ ló gbọ́lá tiwa, akọni tiwa, akọni jagunjagun, ọkùnrin tààrà gbọdọ̀ kẹlẹ ọmọ Adéyẹmọ o, wọ́n á máa gbọ́ wọn fẹ́ ṣàdúrà kan fún wọn ni. Ẹni tó bá ní kó òkú ní kékeré kó máa fọwọ́ ara wọn síra wọn. Ọmọ èyí wọ́n fẹ́ sọ ní kàkọ́ máa ṣe ara rẹ̀ nípò dànù. Ìmọ̀tú ìmọ̀jọ́ ìmọ̀jọ́ ìmọ̀tú ìmọ̀tú ìmọ̀jọ́ ìmọ̀jọ́ ìmọ̀tú ìmọ̀tú ìmọ̀jọ́ ìmọ̀jọ́ ìmọ̀tú ayé oyè pè ọ́ ní kó lọ́wọ́ ọmọ wá kékeré tó kékeré ìdáhọ́ inú ọmọ gbẹ̀yìn àgbẹ̀dẹ kò sí bàtàrí òní gbúrú odò kò tẹ̀. Máa gbọ́ o, àwọn bàbá bàbá rẹ tó ti wà níbùgbé ìdájọ́ wọn máa fọwọ́ tì ọ́ gẹ́gẹ́ ni. Àwọn alágbára jagun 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 tí wọ́n ti jagun ṣáájú ilẹ̀ Yorùbá wọ́n máa fi ọ́ tì ọ́ gẹ́gẹ́ ni. Oòduà Ọlọ́fin Ọbàtálá Báṣọ̀run Àjàká Ajangatiẹlẹ ẹ̀fúnfọ̀fẹ́rí tánáfọ́kúnyá tánáfọ́kúnyá òmùlẹ̀ mẹ́rú òmùlẹ̀ mẹ́rú ọmọdékùnrin sábà aborílá aborí koko alùpùpù àbá àgùdù ògèdèǹgbé agbógungbòrò lẹ̀jẹ̀sà Ṣàngó. Máa gbọ́ná Sunday ọmọ Adéyẹmọ o, ń bọ Ṣàngó tí mọ́ọ̀gùn làyà wáyé náà. Ọmọ Adéyẹmọ Ìgbòho sàǹbolo ti ní gbẹtugbẹtu tiẹ̀ ṣe ọ̀gbárùgbó alárúgbó lọ́nù bọ́lọ̀ rẹ̀ jó ogun làyà ọ̀sẹ̀ pẹ̀yàn rí kẹ́ni ọmọ ń de bàbá rẹ lọ òrùkàtàrí gbàgbà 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 kẹ́ni ọmọ ń de bàbá rẹ lọ alárúgbó parúgbó. Sunday ọmọ Adéyẹmọ ní ó sọ̀rọ̀ lójú òde gbangba. Sunday ọmọ Adéyẹmọ ó ti di kókó dù, ó ti wà lókè, ẹni bá ní ọjà kọ́kọ́ máa kú ni. Máa gbọ́ o, sórí má bẹ̀rù ọ̀tẹ̀ mọ́. Ó rí ní gbogbo fùlùfùlù labalábá tí wọ́n ń dìbò lẹ́gùn. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà, ó rí bí wọ́n ti ń wọṣọ àkísà. Máa gbọ́ o, yẹ gbogbo ọmọ Yorùbá àtàtà tó bá lóye akọ́dá ayé ọgbọ́ ọmọ Adéyẹmọ ní ẹja fọwọ́ tì ká tì í débi tó lápẹẹrẹ ẹja fọ tẹ́lẹ̀. Èmi ju ìwọ òjù mi kò lè gbé wa débi kankan fa. Akọ́dá ayé ọgbọ́ ẹja pàwọ́pọ̀ ká bí ẹni tó lu wá fi sẹ́ni lárugẹ ni. Ẹ máa gbọ́ oyin bó yẹn ṣe wọ́n máa fara oyin ni igi igbó sorí pọ̀ wọ́n dìgbẹ́. Ẹ̀rí ni àwọn àgbàlagbà wọ́n ní bí orí bá dúró tọrùn inú ó dé ìwọ̀n ọ̀tọ̀ọ̀tọ̀ gan ni. Sunday ọmọ Adéyẹmọ yéé máa gbọ́ ọjọ́ òní ọjọ́ burúkú tó lápẹẹrẹ ni, ṣùgbọ́n o àwọn tí wọ́n ṣerú ẹ̀ wọn ò lè mú jẹ ẹ̀. Má ṣe pé ṣùgbọ́n nu rẹ̀ Gbogbo ń tọ́ ọba ti ní pátápátá.
Ìmọ́lẹ̀. A tún padà bọ̀. Ìmọ́lẹ̀, thank you.
Àrò ọ̀rọ̀ mọ́ gbogbo ń tọ́ ọba ti ń jẹ́ àrò ọ̀rọ̀ mọ́. Àwọn tó mú kọjọ́ òní wáyé, àwọn tó mú kọjọ́ òní wáyé, má ṣe pé o, ṣùgbọ́n má jẹnu rẹ̀ ó gbófo. Gbogbo ń tọ́ ọba pátápátá àrò ní ọmọ ọ̀rọ̀ mọ́.
Orí bẹ́ẹ̀ délẹ̀, wọ́n mọ fèyí ṣe lọ́lé, wọ́n mọ fèyí ṣe lọ́lé wa kì í ṣe é mọ̀. Wọ́n lè bí lẹ́rìí wípé ta lọ́kọrin ìwòtọ́ lápẹẹrẹ lágbájá ni tàmẹ̀dọ́ ni Ìmọ́lẹ̀ Akéwìrè, ọmọ wọn lÓgbómọ̀ṣọ́ ajílété. Mo bólúwa mi dúpẹ́, mo bẹ̀rù àgbà.
Ìmọ́lẹ̀, ẹ ṣé gan ni. Ìmọ́lẹ̀ yóò ní wọ̀kùnkùn. Ẹ ṣé, àdúpẹ́.
Àbíyèsí olúwa mi.
Ẹ ṣé o. Ní báyìí, mo fẹ́ fi tó wa létí pé àwọn Yorùbá World Media, àwọn náà ti ṣe tán báyìí. Gbogbo wa la jọ ń host event yìí, so ká tó pe bàbá wa.